Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Ṣe pẹ́ tẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Ayédáadé, Ayédáadé, gbogbo ọmọ aládé ti DRY, ẹ mú jójó. Ìfinisìnrú ti dópin, ká máa rìn ká máa yan fáńdá lólè bàbá wa náà ló kù. Ọlọ́run ti Ṣèyí ná, ojúmọ́ rere tuntun ti mọ́ dé, ìmọ́lẹ̀ wọlé, gbogbo iṣẹ́ àti oníṣẹ́ òkùnkùn ẹ pòórá dànù. Ọlọ́run ti gbé ètò lẹ́sẹẹsẹ ètò ìgbáyégbádùn lé ìyá wa obìnrin takuntakun ni Modúpẹ́ Onítìrí Abíọ́lá lọ́wọ́. Ẹ gbà á yẹ̀wò ká fọpẹ́ fọlúwa wa. Lórílẹ̀‐èdè DRY yìí, màmá wa mú àsọ díẹ̀ lára àwọn àlàkalẹ̀ ètò gbogbo tó máa mú ohun gbogbo rọ̀ sọmọdún yùngbàyùngbà. Ètò yìí ṣọ̀wọ́n lórílẹ̀‐èdè àgbáyé, tọmọdé tàgbà ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ díẹ̀ níbẹ̀. Lákọ̀ọ́kọ́, ọjọ́ 4 péré láàrin ọ̀sẹ̀ la ó máa fi ṣiṣẹ́ ní àwọn iléeṣẹ́ ìjọba wa gbogbo, bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé títí di Ọjọ́bọ̀. Ìsinmi òpin ọ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì di ọjọ́ Àìkú. Ní ọjọ́ Àìkú, gbogbo ilẹ̀kùn iléeṣẹ́ la máa tì pa, bóyá ti ìjọba tàbí ti aládàáni. Àyàfi àwọn òṣìṣẹ́ kò ṣeé má ní, bí àwọn òṣìṣẹ́ ààbò àti òṣìṣẹ́ ìlera. Ṣé a kúkú mọ̀ pé kìràkìtà kò dọ́là, ká iṣẹ́ bí ẹrú ò dá nǹkan. A gbọ́dọ̀ fààyè sílẹ̀ fún ìsinmi, dandan ni o. Ìkejì, ó kéré tán lẹ́ẹ̀kan lọ́dún, olúkúlùkù gbọ́dọ̀ gba ìsinmi ṣe fàájì káàkiri pẹ̀lú ìdílé rẹ̀ ní àwọn ibùdó ìgbafẹ́ tí wọ́n ní àwọn ohun ìṣẹ̀dá mérìíìírí ní agbègbè wa gbogbo. Àwọn ibùdó ìgbafẹ́ bíi Òkè Ìdànrè, Òkè Olúmọ, Ìkọgòsì, Ẹ̀rìn Ìjẹ̀ṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí màmá wa Mua ti sọ, ìjọba DRY yóò béèrè fún ẹ̀rí ìdánilójú pé kálukú ṣe bẹ́ẹ̀. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ aládàáni náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ìsinmi gbafẹ́ yìí gbọ́dọ̀ ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún nínú orílẹ̀-èdè DRY. Lẹ́yìn èyí la ṣẹ̀ṣẹ̀ láǹfààní láti lọ síbikíbi lágbàáyé fún ìsinmi gbafẹ́ bàbá ṣe lágbára tó. Bó ṣe wà lóbì, wọ́n ní bẹ́ẹ̀ náà ló wà ní gbàǹjà. Ọjọ́ 4 yìí kan náà ni àwọn akẹ́kọ̀ọ́ máa fi lọ sí ilé ẹ̀kọ́ láàrin ọ̀sẹ̀, tí mẹ́ta yòókù á bá ìsinmi àti fàájì lọ. Ṣé gbogbo èyí la mọ̀ pé yóò fi jẹ́ ká fàlàáfíà àti ẹ̀mí gígùn ló gbà? Ẹ̀kẹta, ètò tuntun ti wà fún àwọn ìyá àti bàbá wa gbogbo tí wọ́n ti fi ọ̀pọ̀ ọdún ṣe iṣẹ́ débi dépò ìfẹ̀yìntì.
Kí wọ́n wá fi ìyókù ayé wọn gbádùn òun ló kù o. Àlàkalẹ̀ ètò tuntun fi yé ni pé kò sárúgbó ní DRY. Mo ti pé 60 ọdún kò ríṣẹ́ ṣe, ó ti di ohun ìtàn níwọ̀n ìgbà tí àlàáfíà àti ìlera sì wà. Ìkẹrin, àkọ́tún ètò tá a là kalẹ̀ ní DRY yìí kò yọ àwọn ènìyàn wa tí ó ti sùn sílẹ̀ rárá. Àtúnṣe tó dára tó sì rẹwà máa dé bá àwọn ibi ìgbókùúsí pẹ̀lú àwọn ilẹ̀ ìsìnkú gbogbo. Ìkarùn-ún, a máa pààrọ̀ orúkọ tí àwọn amúnisìn sọ àwọn ìpínlẹ̀ wa. Ṣé a mọ̀ pé orúkọ ṣe pàtàkì púpọ̀? Ìwé mímọ́ gan fi yé wa pé Ọlọ́run pàápàá ní láti yí orúkọ àwọn ènìyàn kan padà kí ayé wọn lè tẹ̀lé ètò ọ̀run fún wọn. Àwọn orúkọ tó pilẹ̀ ìgbé ayé rádaràda wọ̀nyí a kò fẹ́ wọn mọ́. A ó ṣe ìkéde àwọn orúkọ yìí láìpẹ́, kọ́mọládé tẹ́tí léko. Ìkẹfà, kò sí nínú àlàkalẹ̀ láti dá ìpínlẹ̀ tuntun sílẹ̀ nísinsìnyí. Ṣé ẹ mọ̀ pé wọ́n tí wọ́n ti kọ́ lẹ́yìn àwọn ìpínlẹ̀ tó wà nílẹ̀ la ó máa tún ṣe pẹ̀lú àwọn ojú ọ̀nà tó já geere àti ohun amúlùúdùn gbogbo tó yẹ. Tá bá wá rí àwọn tí wọ́n rò pé wọ́n yẹ fún ìpínlẹ̀ tuntun láti dá dúró, màmá wa MOA tàn mọ́lẹ̀ sí i pé kò béwu wà bí wọ́n bá ti yege nínú àwọn ìdánwò àmúyẹ tá a là kalẹ̀. Lára àwọn ohun àmúyẹ bẹ́ẹ̀ ni èkíní, kíkọ ìwé ìpinnu ìdásílẹ̀ bí ìgbà tí a bá fi dá iléeṣẹ́ ńlá kan lọ sílẹ̀. Ìdí tí wọ́n fi rò bẹ́ẹ̀, ṣé wọ́n ní àwọn ohun ọrọ̀ àlùmọ́nì àti àwọn ohun àmúṣọrọ̀ ajé? Lẹ́yìn èyí, wọ́n gbọ́dọ̀ pèsè àwọn onídùúró tó lámìlaka àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, a ó wá ṣe àyẹ̀wò ọdún 3 fún wọn láti mọ̀ bóyá nítòótọ́ wọ́n lè dá dúró. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa padà dúró bí wọ́n ṣe wà tẹ́lẹ̀ ni o, nítorí kò sí àyè fún omi pọ̀ ju ọkà ló lè ṣàkóbá fún ìgbé ayé gbẹ̀dẹ̀mùkẹ̀ ní àwọn ìpínlẹ̀. Àyè kò sí fún èmi ní Ìjẹ̀bú, ìwọ ní Ìjẹ̀ṣà, ìwọ dá dúró kémi náà dá wà. Ọ̀kan sáà ní gbogbo wa, àparò kan kò sì ga ju èkejì. Ìdàgbàsókè ìpínlẹ̀ kọ̀ọ̀kan á dàbí ti olú ìlú ni nípa ti ọrọ̀ ajé àti àwọn ohun amáyégbádùn gbogbo. Àwọn ètò amáyédùn yùngbàyùngbà mìíràn sì pọ̀ nínú àlàkalẹ̀ ètò ìṣàkóso tí Ọlọ́run gbé lé màmá wa MOA lọ́wọ́. Ṣùgbọ́n mo dánu dúró ná. Gbogbo ọmọ aládé nílé lóko, ẹ jẹ́ ká máa fọpẹ́ fọlọ́run tó dé akitiyan màmá wa MOA ládé. Ẹ jẹ́ ká finú dídùn palẹ̀ ọkàn wa mọ́ láti gbé ìgbé ayé tó dára láti ìsinsìnyí lọ, nítorí pé àsìkò náà ti wọlé tán, kò sí tàbí ṣùgbọ́n kò sí àmúlùmálà. Ọ̀rọ̀ tọ́lọ́run ń gbé gbà ó jẹ́ ọ̀nà ìyanu. Ó ti lo àjọ àgbáyé ṣàtìlẹ́yìn tó nípọn fún gbogbo ọmọ onílẹ̀ káàkiri ayé láti gbé lórílẹ̀ wọn ṣohun rere jẹ̀gbádùn. Ọpẹ́ ńlá ní fádániwáyé tó jẹ́ kí àyípadà ńláńlá yìí ṣẹlẹ̀ lásìkò tèmi tìrẹ. Gbogbo ọmọ bíbí ilẹ̀ Yorùbá àti DRY nílé àti lẹ́yìn odi, ẹ jẹ́ ká sowọ́pọ̀ láti mú DRY dàgbàsókè láìròsẹ̀.
Ọmọ aládé, bí a bá ṣe ní lórí ọpẹ́ làádá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó ṣàánú wa, tó rántí wa ní dédé ìgbà yìí àti àkókò yìí, tí ò fẹ́ jẹ́ kí ìran ọmọ aládé ó parun, nítorí àwọn ọ̀tá wọ́n ti fẹ́ pa ìran àwọn ọmọ aládé run. Wọ́n ti ń wọ̀nà láti yanjú àwọn ọmọ aládé. Onírúurú ọ̀nà àti onírúurú ọgbọ́n ni wọ́n ń lò láti rí i pé àwọn fẹ́ pa ìran àwọn ọmọ aládé run. Ṣùgbọ́n dédé ìgbà yìí àti àkókò yìí ni Ọlọ́run Olódùmarè bójú wolẹ̀, ó sì ṣàánú àwọn ọmọ aládé. Ó gbé mọ̀mọ́ wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá dìde fún wa wípé dédé ìgbà yìí ni àti àkókò yìí ni àwọn ọmọ aládé a gbọ́dọ̀ bọ́ kúrò nínú oko ẹrú àwọn amúnisìn. Bẹ́ẹ̀ ni Olódùmarè sì lo mọ̀mọ́ wa fún wa tí a fi wá di orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé lónìí, Democratic Republic of the Yorùbá, DRY. Bákan náà ni a ti ní aṣojú wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, ààrẹ àkọ́kọ́ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Bákan náà ni àwọn aṣojú wa ní gbogbo ìpínlẹ̀ pátápátá ni wọ́n ti wà ní ìkàlẹ̀, tí wọ́n ò sì wọ oríkò iléeṣẹ́ ìṣàkóso wọn láìpẹ́ láì jìnnà. Àwọn ọmọ aládé, ẹ jẹ́ a máa jó orí. Àwa tí a jẹ́ ọmọ IYP, ẹ jẹ́ kí a máa yin Olódùmarè Torí dédé ìgbà yìí ni, dédé àkókò yìí ni àwọn àǹfààní lọ́lọ́kan-ò-jọ̀kan ó sì wà ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Nínú rẹ̀ ni ẹ̀kọ́ ọ̀fẹ́ wà láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ìkẹ́kọ̀ọ́gboyè àkọ́kọ́ ní yunifásitì ni yóò jẹ́ ọ̀fẹ́ fún gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Ṣé eléyìí ò wá tó ọpẹ́ báyìí? Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ó rántí wa, ó ṣàánú wa. Èmi àti rẹ, àlàáfíà àti ayọ̀ ni a ó jìjọ lò ó.
Ẹ gbọ́ná, ọmọ bàbá ta nìṣẹ́wù kólúwa rẹ̀ ò wá wí o. Ìyà kì í ṣomi ọbẹ̀, kọlọ́run má jẹ́ ká jìyà. Ẹni bá tọ́yàwó lẹ́ẹ̀kan yóò rí i pé ìyà korò, kódà ó ju jogbo lọ. Àwọn ọmọ aládé dà, ó yá ká máa tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀mí. Ṣé ẹ gbàgbé pé màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà ṣàlàyé àwọn oríṣiríṣi àǹfààní táwọn ojúlówó ọmọ bíbí Yorùbá yóò máa jẹ lórílẹ̀‐èdè Yorùbá? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo ṣe ń rí o nídìí ètò ẹ̀kọ́. Ẹ máa bá mi bọ̀, ẹ̀yin náà ẹ wò ó bó ṣe ń wáyé rè nídìí ètò ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ nínú yàrá ìkàwé àtàyíká tó bá gbà mú, tó sì tún yẹ ọmọ ènìyàn. Ògiri dúró wámúwámú yàtọ̀ sógiri àlàpà ikú dẹ̀dẹ̀ gbò. Ilẹ̀ ẹlẹ́ yàrá ìkàwé ń dán gbinrin bíi góòlù. Àga ìjókòó àti tábìlì ìkàwé ó mú ìrọ̀rùn báwọn akẹ́kọ̀ọ́. Gbogbo àyíká ilé ẹ̀kọ́ ni wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ pẹ̀lú òdòdó olóòórùn dídùn. Àwọn akẹ́kọ̀ọ́ wa ń ṣe bẹ́bẹ́, ara wọn yá gágágá, gbogbo wọn ló ń fakọ́ yọ mùṣemúṣe, gbogbo wọn ló dá múṣemúṣe. Ẹ wò ó bí wọ́n ti ń dára, ó ga jù. Orílẹ̀-èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, èyí yẹ wá bí ò yẹ wá? Ó yẹ wá jù. Ẹ wò ó, ètò ìtọ́jú pàjáwìrì àkọ́kọ́ ó wà nílé ẹ̀kọ́ kọ̀ọ̀kan. Àìbámọ̀, a lè rọmọ tó lè ṣèṣe nígbà tí wọ́n bá ń ṣeré ìdárayá lórí pápá. Ẹni tó bá lóun ò rí léyìí, ẹnìkan kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ẹ ṣeun wa o, màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, àmọrírì iṣẹ́ tẹ̀ ṣe fáwọn ọmọ aládé. Gbogbo ìrandíran ọmọ aládé ni yóò máa súre fún yín. Láàrin àkókò díẹ̀, ohun gbogbo wá yí padà sí rere fáwọn ọmọ aládé.
Ní kété táwọn alákòóso bá wọ oríkò iléeṣẹ́ wa, oúnjẹ yóò pọ̀ ní yanturu. Ẹ jẹ́ á máa jó kí á sì máa yọ̀ nítorí ìrọ̀rùn dé fún ìgbé ayé àjẹyó àti àjẹṣẹ́kù tó ń bọ̀ lọ́ọ̀ọ́kán yìí. Yorùbá ní tébi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tọ́lọ́run gbélé ìyá wa MOA lọ́wọ́, ètò oúnjẹ fún gbogbo àwa ọmọ aládé ti wà ní sẹpẹ́sẹpẹ́. Wọ́n fi yé wa pé ní kété tí àwọn alákòóso wa bá ti wọ oríkò iléeṣẹ́ wa gbogbo, tí kò sì ní pẹ́ yìí, oúnjẹ máa pọ̀ ní yanturu. Owó oúnjẹ máa wálẹ̀ pátápátá. Owó kékeré, oúnjẹ púpọ̀ ló máa rà wálé. Kí a máa fi inú òfìfo láì jẹun rárá ṣe iṣẹ́ kò ní sí mọ́ lórílẹ̀‐èdè Democratic Republic of the Yorùbá. Ẹ̀yin ọmọ aládé, ohun tí wọ́n ń pè ní ayọ̀, ebi, ìyàn ti dé òpin ní Democratic Republic of the Yorùbá. Ayọ̀ ló kù wá kù.
Àwọn iṣẹ́ ìdàgbàsókè ń bẹ nílẹ̀ rẹpẹtẹ fún gbogbo àwọn ọmọ aládé láti ṣe ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá. Èrè iṣẹ́ tí a bá sì ṣe, àwa la ní. Nítorí náà, ẹ jẹ́ kí a máa múra sílẹ̀ torí ìwọlé àwọn alákòóso wa sí àwọn oríkò ilé ìṣàkóso wa ò pẹ́ mọ́. Ọdún yìí ni. Ní kété tí wọ́n bá sì ti wọlé, àwọn iṣẹ́ ìdàgbàsókè bíi ṣíṣe ojú òpópónà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò bẹ̀rẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè DRY. Gbogbo ọmọ aládé, pàápàá jùlọ àwa tí a ní ìmọ̀ nípa bí wọ́n ti ń ṣe ojú òpópónà, ẹ jẹ́ kí a gbéra dìde báyìí láti lọ fi orúkọ wa sílẹ̀. Torí bí a bá ṣe tètè fi orúkọ wa sílẹ̀ sí ní ìṣàkóso orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá yóò ṣe tètè pè wá fún iṣẹ́. Kó má wàá di wípé ìgbà tí àwọn alákòóso wa bá wọlé sí oríkò ilé ìṣàkóso wa tán ni a ó ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri. Torí nígbà náà àwọn ènìyàn máa pọ̀ tí wọ́n fẹ́ fi orúkọ sílẹ̀. Kọ́rọ̀ wa má bàa dàbí adọ́run mòótọ́, ẹ jẹ́ kí a yára báyìí láti lọ fi orúkọ wa sílẹ̀. Á jù wá ṣe o.